Aláròye máa wí o.
Pẹ̀lú Oyèbámijí, ìrọ̀rùn ní ìdìbò gómìnà bá dé fún Adeleke Ọ̀làwálẹ̀. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Mallam Rasheed Ọláwálé, ti sọ pé bí ẹní fẹ́ràn jẹ̀kọ ní ìdìbò gómìnà oṣù kẹjọ ọdún yìí yóò jẹ́ fún Adeleke, pẹ̀lú bí ẹgbẹ́ APC ṣe fa Alhaji Bọ́lá Oyèbámijí kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje wọn. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ kan tí wọ́n ní Oyèbámijí sọ láìpẹ́ yìí pé ìṣèjọba tó fẹ́ràn àwọn ọ̀dọ́ tó sì mú ìgbáyégbádùn wọn lọ́kùn-ún-kúndùn lòun ní lọ́kàn láti ṣe tí òun bá di gómìnà, ṣùgbọ́n kíá ni ìjọba rán Oyèbámijí létí wípé ó wà lára àwọn tí wọ́n ṣàtọ́nà bí sísan ìdajì owó oṣù fún àwọn òṣìṣẹ́ ìjọba, èyí tí wọ́n ń pè ní afusa, ṣe bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gẹ́gẹ́ bí Ọláwálé ṣe wí, bí ìgbà tí èèyàn mọ̀ọ́mọ̀ pinnu láti fi igi gún ojú egbò ní fún Oyèbámijí láti máa sọ̀rọ̀ nípa ìṣèjọba tó dúró re nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní tí àwọn ọmọ ẹgbẹ́ APC bá gbàgbé, ogunlọ́gọ̀ àwọn ará ìlú tí mọ̀lẹ́bí wọn gbẹ́mìí mì lásìkò ìnira àìrí owó oṣù gbà kò lè gbàgbé. Ṣe ló sì yẹ kí ẹgbẹ́ náà máa fojoojúmọ́ tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ará ìlú. Ọláwálé ṣàlàyé pé púpọ̀ àwọn ọ̀dọ́ tí Oyèbámijí ń ṣèlérí fún báyìí ní ọ̀nà wọn dàrú nígbà tí àwọn òbí wọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba kò rówó iléèwé wọn san nígbà náà. Bẹ́ẹ̀ ni ìnira ńlá tí kò ṣeé fẹnu sọ dé bá àwọn ọmọ tí àwọn òbí wọn jẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì látàrí àìrí owó wọn gbà lábẹ́ ìṣèjọba tí Oyèbámijí ti kópa. Ó ní kí ẹgbẹ́ APC má ṣe rò wípé gbogbo ìwà ọ̀dájú tí wọ́n hù lọ́sùn lásìkò tí wọ́n ṣèjọba ló lọ lásán. Wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé àṣegbé kankan kò sí, ṣe ni wọ́n ń ṣe gbogbo rẹ̀ pamọ́. Ọláwálé wàá fi dá Oyèbámijí lójú wípé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ni yóò gba ẹ̀san ìwà tí ẹgbẹ́ APC hù nípínlẹ̀ Ọ̀ṣun, nítorí àwọn ará ìlú ti ṣetán láti fi ìbò wọn lé e dànù lọ́jọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026. Ìrọ̀rùn ni yóò sì bá dé fún gómìnà Adémọlá Adeleke. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.